Ó mà tún ti ṣẹlẹ̀ ṣe é ti gbọ́n tó tún ṣẹlẹ̀ sí Yomi King. Àgbà òṣèré lẹ́wà ní táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Ọ̀pẹ̀bẹ́. Ní lọ́ọ́lọ́ báyìí, àmọ̀wárùgò ní movie industry. Ẹ̀yin èèyàn wẹ́ mọ́mọ́ sùn, ẹ̀yin olólùfẹ́ àwọn òṣèré ẹ mọ́mọ́ sùn.
Èyí lóhun tó tún sì tún ṣẹlẹ̀ sí Ọ̀pẹ̀bẹ́ náà lọ́ọ́lọ́ báyìí o.
Ayé tó tó ayé àkámọ́ra, ṣe é ti gbàsírí látọmọbìnrin yìí tú nípa Hasan Táíwò, táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Ògògó, pàápàá lórí ọ̀rọ̀ àìsàn eléyìí tí ń bọ́mọkùnrin yìí farafinra ní lọ́lọ́ yìí.
Ìyẹn
Pẹ̀lú o, dókítà ọmọkùnrin náà ti bọ́ta lánàá sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Ẹja gbé sí yín létí bó tún ṣe ń lọ nípa ọ̀rọ̀ Táíwò Hassan, ìyẹn Ògògó, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré lẹ́wà táwọn èèyàn fẹ́ràn dáadáa ni. Kúnlé Omiṣore eléyìí tó kópa ọkọ Mide Martins nínú fíìmù tó gbajúgbajà tá pé àkọlé rẹ̀ ní Ìyá Part One, Part Two, ayélujára pa báyìí.
lórí
Nínú fọ̀rọ̀wérọ̀ tọmọkùnrin ṣe lọ́jọ́ tàná ló ti tú pẹ́rẹpẹ́rẹ àṣírí nípa ìyàwó ilé rẹ̀. Àwọn èèyàn, ọ̀rọ̀ yìí ya àgbàdo hà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Ẹja gbé yín débẹ̀, àkówá lẹ́kùnrẹ́rẹ́ ni. Bákan náà, ṣe é pariwo táwọn ará Tanzania pa lórí ọ̀rọ̀ Priscilla Òjó, aya wọn nílùú Tanzania, aya Juma Jux. Lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ti ń pariwo tantan nílùú Tanzania pé kí òun àti Priscilla kó fún Priscilla lówó kó lọ sí DNA test. Àwọn ò gbà pé Juma Jux lọ́lọ́ ọmọ tí ń bẹ lọ́wọ́ Priscilla Òjó. Wàhálà mọ̀ ti ṣẹlẹ̀ lórí ayélujára bá. Ẹ̀jẹ̀ agbèyìn débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ìyẹn tó fa ọ̀rọ̀ yìí gangan o. Táíwò Hassan, ìyẹn táwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Ògògó, adúpẹ́ lọ́wọ́ Elédùà o. Àwọn ọsibítù kan ti tẹ́wọ́ gbà lọ́jọ́ tàná. Wọ́n sì ti bẹ̀rẹ̀ ìtọ́jú lọ ní pẹrẹwu. Wọ́n ti bẹ̀rẹ̀ ìtọ́jú fún un ní kíákíá láti ìjẹta tọmọ yìí ti ké gbàǹjarè síta ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń tẹlifóònù káàkiri pé ta ni best doctor tó lè tètè mójútó àgbà òṣèré wa, àgbọ̀dọ̀ máa wòran. Tọ́ lọ́mọbìnrin kan bá bọ́ta lórí ayélujára lánàá ló tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ àṣírí o. Ó ní Táíwò Hassan, ìyẹn Ògògó, tètè fura ni. Ó ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ sì rántí dáadáa nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe kọjá kó tó di wípé àìsàn yìí kì í mọ́lẹ̀, ó ní ọdún 7 gbáko báyìí ni Táíwò Hassan máa fi ṣàìsàn tó jẹ́ wípé tọ̀ Ọlọ́run ọba lọ́mọ yọ ọmọkùnrin yìí. Ó ní Táíwò Hassan ò fura ní o. Ó ní wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n ẹni Ọlọ́run bá nílò ẹ̀mí rẹ̀ kò mọ̀ sí táyé mọ̀ fẹ́ fi ẹ̀mí irú òǹtọ̀hún sí. Nílọ́lọ́ báyìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé pẹ̀lú àwọn wòlíì lóríṣiríṣi tí wọ́n sì ti dìde ìrànlọ́wọ́ àdúà lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan fún ìyẹn Táíwò Hassan eléyìí tá a mọ̀ sí Ògògó ní lọ́lọ́ báyìí. Tọ́ bí wọ́n ti wá bẹ̀rẹ̀ ìwòsàn fún ní pẹrẹwu báyìí, ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ Táíwò Hassan, ẹ̀yin náà ẹ má dákẹ́ bí ẹ bá wà o, kẹ́ẹ̀sì túbọ̀ mọ́ gbàdúrà fún ọmọkùnrin yìí. Ọlọ́run ó bá wa lọ́ra ẹ̀mí rẹ̀, àìsàn yìí kò sì ní mú Táíwò Hassan lọ láṣẹ Èdùmàrè. Kúnlé Omiṣore eléyìí tó kópa nínú movie Ìyá eléyìí tó ṣe screen husband Mide Martins ní movie eléyìí tó ń jára ẹ̀rìn lórí ayélujára, mọ̀ pé gbogbo yín lẹ máa dánmọkùnrin ọ̀hún mọ̀. Òun lọ́mọ̀ sí fọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́ tàná níbi tí wọ́n sì ti ń bí léèrè àwọn ìbéèrè ẹni wọ́n ti bí léèrè pé tó àìsàn wo báwo nìyàwó lé yín gan ṣe rí, bó ló ṣe jẹ́, àti wípé a gbọ́ wípé ẹ ò sí papọ̀ mọ́. Ọmọkùnrin kọ́kọ́ dákẹ́ lọ ṣúà, bẹ́ẹ̀ ló ronú. Ó ní tọ́ ọmọkùnrin yìí wípé ẹni tó bá ń fẹ́ kí ìgbéyàwó kó work, tó sì jẹ́ pé partner rẹ̀ ò fẹ́ kó work, tí àwọn méjèèjì bá padà divorce, ó ní irú kinní máa ń dùnyàn dé pinpin ọkàn. Ó ní dòní yìí, ó lóun sì máa ń ronú nípa ìyàwó torí pé ìyàwó òun ló divorce òun. Ọjọ́ kan, ọ̀sán kan, òru kan ló sì kó gbogbo ẹrù rẹ̀ kúrò ní ọlọ́mọ mẹ́ta lọ́lọ́run bùn òun. Ó ní wèrè ọlọ́mọ lòun o, òun àmọ́ orí bẹ́ẹ̀dì kan náà lòun àtàwọn ọmọ òun máa ń sùn. Ó jẹ́ kó yé wa wípé tó ọmọ òun àkọ́bí ó ṣẹ̀ṣẹ̀ pé 13 years nítorí pé early late 40 òun lòun marry. Ó ní last born òun ó pé 1 year 6 months Ni ìyá wọn gbé lẹ̀ fún òun, lòun dá àdágbé àti àdáfà tó yẹ pé òun lòun sì ń tọ́jú àwọn ọmọ òun títí di bá a ṣe ń sọ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní lóòótọ́ òun fẹ́ kí ìgbéyàwó òun ó ṣeé ṣe kó work, ṣùgbọ́n tọ́ bí ẹ bá pé ìyàwó òun náà, òun lọ́ máa rí wí ìdí tó fi ṣe kíni, tó fi kọ òun sílẹ̀, tó sì fi da ẹrù ọmọ mẹ́ta lé òun láyà. Ó ní bóun bá tiẹ̀ lọ bí iṣẹ́, tóun bá lọ sí ibi ìdíṣẹ́ acting tóun ṣe, tóun bá padà dé, tó yẹ pé nǹkan bá ń gún òun ní pinpin ọkàn, òun ó kọ́kọ́ park síta, òun ó sunkún gbáà kóun tó wọlé, torí òun ò ní fẹ́ káwọn ọmọ ọmọ nǹkan kan tí ń ṣe òun, torí pé kò sí aya lọ́dọ̀dẹ̀ òun eléyìí tó lè pẹ̀tù sóhun náà ọkàn pé tó mo mára yóò ṣe é ṣe nǹkan kan, ẹni tó lè gbọ̀n òun nímọ̀ràn, ẹni tó lè gbọ̀n òun ní ìyànjú. Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀ tọmọkùnrin yìí sọ ńlá ní amú díẹ̀ wá sí etí ìgbọ̀nyín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ báyìí pé kọ́ mọ̀ jẹ́ pé story ọmọkùnrin yìí gangan ìní ọdọ́gbọ́n sọ níbi movie ìyá eléyìí tí wọ́n ṣeré kọjá. Ìtọ́ ẹ̀yin olólùfẹ́ Omiṣore, bó lẹ̀yìn rọ́rọ̀ yìí sí bó ṣe ń lọ nìyí.
Àmọ́ èròǹgbà tí lábẹ́ fọ́nrán yìí, ìyẹn ní abala àríwísí tiwa tọ́ lórí ọ̀rọ̀ Prissy Baby, ọmọ Ìyábọ̀ Òjó, wàhálà mọ̀ ti dé. Ṣé ẹ ti gbáriwo táwọn ará Tanzania ń pa lórí ayélujára káàkiri báyìí? Wọ́n ní níṣe làwọn ọ̀gbà wípé ọmọ àwọn Juma Jux ló ní ọmọ ọwọ́ tí ń bẹ lọ́wọ́ Prissy o. Wọ́n ní dandan dandan yóò ṣe kíni, yóò lọ ṣe DNA test. Àmọ́ wàá rògo àbáwọ̀ wá rí nǹkan. Kí ló dé táwọn èèyàn fẹ́ fi ìdílé yìí lọ́rùn lẹ̀? Àtìgbà tọmọbìnrin yìí ti ṣe ìgbéyàwó pẹ̀lú Juma Jux làwọn èèyàn ti fi ìdílé wọn lọ́rùn sílẹ̀ rárá àti rárá. Kí ló sì lead sí gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku àti in tó lead sí pé kó lọ sí DNA test fún ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀? Kò ju wípé wọ́n discover wípé tọ̀ Juma Jux bẹ̀rẹ̀ sí ní rù ń gbẹ. Juma Jux ti bọ́ síta, ó ti wá sọ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ tó wà ní Tanzania pé kí wọ́n gbẹ́nu wọn kọ́, òun diet ni, òun sì ń gym, òun ò fẹ́ ní ikùn tó tóbi, ẹ fi ìyàwó òun lọ́rùn lẹ̀. Àfi bá a tún ṣe rí lórí ayélujára lọ́jọ́ tànà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé dandan dandan o, Priscilla gbọ́dọ̀ lọ ṣe DNA test fún ọmọ ọwọ́ rẹ̀. Àwọn fẹ́ mọ̀ lótìtọ́ àti lódodo ìpè bóyá Juma Jux ń ló ní ọmọ ọwọ́ tí Priscilla ń gbé káàkiri. Abẹ́rẹ́ pé tọ ọ̀rọ̀ pọ̀ náà wí kọ́bọ̀ eléyìí dójú ẹ o, eléyìí kàn mọ̀mọ́ lágbára pọ̀ tọ́. Ẹ̀yin olólùfẹ́ Priscilla Òjó, ẹ mọ̀mọ́ sùn, ẹ mọ̀ dákẹ́ àdúrà. Ẹ rántí ọ̀rọ̀ tí wòlíì kan sọ níwọ̀n bí oṣù bíi mélòó kan sẹ́yìn tó ní tí Ìyábọ̀ Òjó ọ̀bà múra, tí Priscilla gan ọ̀bà sì múra pẹ̀lú, yóò padà sílé ìyá rẹ̀ o. Tọ́ ń bọ̀ ń bọ̀ bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́ o. Èyí ní sì tún rí kọjá lórí ayélujára tani ká wá sí ti ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Ẹ̀yin olólùfẹ́ Priscilla, kí lẹ́yìn rí sọ̀rọ̀ ẹ̀já mọ̀ ní abala àríwísí o. Bákan náà, lórí ọ̀rọ̀ Yomi King, ètò àwọn èèyàn sì tó mọ̀ sí Ọ̀pẹ̀bẹ́, ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà ni. Ọmọkùnrin yìí wà ní ipò àìsàn tó lágbára lọ́wọ́lọ́wọ́ báyìí o, tó sì nílò àdúrà àwọn olólùfẹ́ rẹ̀ pàápàá. Kúnlé Afọ́d ló jẹ́ ká mọ eléyìí lọ́jọ́ tàná lọ́gbà ìlú Ìbàdàn lọ. Ó mẹ́sọ̀ pé òun wá bàbá yìí kan ní ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ tí ó sọ pé àárọ̀ pẹ̀bẹ́ mọ́ ní screen, àárọ̀ pẹ̀bẹ́ mọ́ lójú móhùnmáwòrán, àárímọ̀ kí ní ṣẹlẹ̀. Ó ní kì í ṣe wípé òun òkùnkùn fẹ́ wá sórí screen láti wá ṣiṣẹ́, kì í ṣe pé òun ò fẹ́ wá ṣiṣẹ́, torí pé òun ò tí ì níṣẹ́ míì tóun ṣe, iṣẹ́ iná lòun sì yàn láàyò. Ṣùgbọ́n ìgbà táìsàn yìí wá dá òun gúnlẹ̀, kò sí tóun fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ ni Kúnlé Afọ́d bẹ̀rẹ̀ sí ní bí léèrè àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan pé kí ló wá fa àìsàn yìí. Onígbà tóun dọ́sítù, wọn ní kò sẹ́jẹ̀ púpọ̀ lára òun mọ́, wọ́n sì fa ẹ̀jẹ̀ sóhun la. Ṣùgbọ́n ìgbà tóun tó padà lọ hospital lọ lẹ́jẹ̀ kejì, wọ́n tó ní ẹ̀jẹ̀ tó ti short. Àmọ́ Kúnlé Afọ́d ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí fún ìrànlọ́wọ́ fún bàbá yìí pé tọ́ ẹ mọ́ tó wo ọ̀pẹ̀ bẹ́ẹ̀ ràn o, àìsàn tí ń ṣe ní o lọ́wọ́lọ́wọ́ báyìí. Fáfàní ẹ̀yin tẹ̀ sí ń béèrè wípé tó àrọ́pẹ̀bẹ̀ àrọ́pẹ̀bẹ̀ lórí screen, kì í ṣe pé ó ti yan sẹ́mi láàyò, àìsàn ló dá ọ̀pẹ̀bẹ̀ náà gúnlẹ̀ tọ́. Ẹ̀yin olólùfẹ́ ọ̀pẹ̀bẹ̀, ìyẹn Yomi King, ẹ má mà dákí àdúrà. Afọ́ọ̀dì ló jẹ́ ká mọ tí ń ṣẹlẹ̀ sí Yomi King, ìyẹn ọ̀pẹ̀bẹ̀ ní lọ́lọ́ba. Ẹ sì mọ̀ pé kò sí bí Kúnlé Afọ́ọ̀dì bá wá gbogbo àwọn veteran actor wàyí kan, yóò kúkú ṣe wọ́n dáadáa, yóò fún wọn lówó, yóò sì ṣètọ́jú wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fún àǹfààní.
Ní àwọn tó ń béèrè wípé àwọn ọ̀rọ̀ pẹ̀bẹ̀ mọ́ lójú móhùnmáwòrán, Àpẹ̀bẹ́ sì kìíní o, ó sì wà nínú àìsàn eléyìí tó fẹ́ lágbára díẹ̀. Ẹ máa fàdúrà ràn lọ́wọ́ tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọ̀pẹ̀bẹ́, ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí ọba àìsàn náà lọ láṣẹ Èdùmàrè. Èyí la rí gbọ́ lórí ayélujára ta ní ká tó mú wá sí ti ìgbẹ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ẹ̀yin olólùfẹ́ tiwa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá òkùnkùn ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di ẹ̀ sì ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ o. Ẹ ṣeun fún ìfarabalẹ̀ yín o, ẹ kú ìkàlẹ̀.